Hello everyone, welcome to Toyeen Talks. Wow. You really need to watch this, Sister Adunni. Ah, ọ̀rọ̀ Mohbad yìí, Ọlọ́run nìkan ló lè bá wa tọ̀nà náà sí o, ká lè rí gbogbo ẹ̀, kí justice wà lè kó lè wà fún Mohbad, honestly. But kí n má gbà yín lásìkò, ẹ jẹ́ ká kàn jọ gbọ́ Sister Adunni. Thank you for watching. Till I'll see you in the next one. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìdí tí gbogbo wọn ṣe sáré fò sórí case yẹn, ó yé wọn, ó yé ẹlẹ́dàá Mohbad tó ti lọ. Ọ̀rọ̀ Mohbad ó lágbára. Ọ̀rọ̀ Mohbad ní agbára.
Man, right? And we went there. Luckily, we met him. We had a conversation. We did a video. We showed, we were happy because of the fact that he cut down a lot. At least he gave us everything that he cut down, if I'm not mistaken, is about 11 to 12 million. Do you understand that? He said he was going to give us for free. Because burying someone at
11 to 12 million ló fẹ́ fi sin òkú. And these are the same people that has lots of hungry Nigerians on their platform begging for money to feed. These are the same people that will never look pé every month, so as a celebrity making a lot of money off their followers and saying every month, let me give out to people, do some giveaway. Wọ́n láwọn ṣe charity, right? The charity they are doing, níbo náà ti ń rówó ẹ̀? Is the money they are collecting tó fi wọ́n fi yẹn, wọ́n fi ń boost image wọn ni to the public. These same people wants to use 12 million as burial. For what, if I may ask? Is that going to bring the person back? Or for just clout chasing? Is it going to make the boy wake up? Is it going to make them visit his grave every year as remembrance? Or is it going to even make the wife to get an accomplice in this case to even remember his grave is existing? I don't just get it. There are so many cases happening in that country. Mo dẹ̀ ti sọ fún yín, mo ní here in this country, tí nǹkan bá ṣẹlẹ̀ and they want to fight for justice, you see the celebrities, you see the top people at the forefront, and they don't select the fight. Anytime something comes up, there is a particular man called Reverend Al Shapatin or something. Al Shapa, I can't remember his name very well. The man is very prominent in this country. You see him at the forefront anytime there is a justice to be done for black race. He doesn't pick. No matter the state, he has to travel down there. These are people that the public has made. These are people that have eaten from the public. These are the people that are feeding from the public. These are people not only feeding from the public, they are feeding even from àwọn tó jẹ́ politicians. It's a open secret that they are into all these politicians. Dino is one of Iyabo's whatever. We had them when they brought themselves out. And yet, when there is cry for justice, they close their eyes against one and put their eyes on another. Right? So, irú, yes, Al Sharpton, thank you. Irú justice wo náà fight fún? I started having exception about them nígbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀. Mo ní this is not the first case of this kind of a thing. Why is it tó yẹ pé tí Bàbá Ìjẹ̀ṣà ló jẹ́ big deal fún wọn? Then I asked a question then. I said, this particular person mentioned that five people has not abused òun. How come now that she has the power, why is she not prosecuting any one of them? Why is she not taking any one of them to court? At least to help àwọn tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí, to kán lè mọ̀ wípé it doesn't matter ìgbà tó bá ṣẹlẹ̀ sí yín, you can fight the person later in life if you gain your voice.
I asked the question, why was she not fighting those people? Five people. She said it herself. Why wasn't she fighting them? Why suddenly? I'm not saying Baba Ijesha was clean, and I'm not saying he doesn't deserve what he got, because tí òun náà ò bá rìn ní bèbè ìdọ̀tí, wọn ò lè fi rin ọkùnrin tí ò bá ti ní discipline. Ibi tó bá bá rẹ̀ true problem ẹ̀ nìyẹn. And for that, if you are you as a man, torí ẹ ò bá pé tó bá bá ó ti Bàbá Ìjẹ̀ṣà ló parẹ́ ẹ̀, ló bá yá rẹ̀ jẹ́. I said it at that time. Okay, ó ti date èèyàn or boy, whatever tó bá pa yín pọ̀, you guys are not in good terms for years because ojú oníjẹkújẹ ọkùnrin, wọ́n mọ̀ pé ò ní control nǹkan tó mọ̀ jẹ náà fi trap ẹ, tó fi mú ẹ padà wá. Wọ́n dẹ̀ rí ẹ mú, wọ́n wá gbé nǹkan tí wọn ò lè verify. And I said it at that time pé ká ní Nàìjíríà jẹ́ ìlú tó dáa, evil Princess herself, Princess Comedian, ó yẹ kóun náà wà ní jail because number one, she knew and she kept quiet for years, but nobody was talking about that. Number two, ó tún wá set ọmọ yẹn up. That is like putting that child under mental torture again. It is not allowed under law because girl is supposed to be a minor. So àti Ìyábọ̀ àti Princess yo àti Bàbá Ìjẹ̀ṣà o, àwọn méjèèjì ló yẹ kán tì mọ́lé. Ìgbà tí mo sọ̀rọ̀ yẹn, some people came for me, but I stand on my truth. My truth is my truth. I won't say because I'm a woman and close my eyes to the truth, and I will not say because I love a man, close my eyes to whatever rubbish any man does. I will say it as it is. Hate me or like me for my truth. We want a better society. Let us say it as it is. The situation of Nigeria is nothing to write home about. It keeps getting worse every day. Only the poor. The rich do a lot of things and they walk away scot-free. Unfortunately, the poor are still the one that will clap for this rich. Meanwhile, let the poor do a little thing. That poor would payment inside jail. Now, I now asked a question. Nígbà tí ọ̀rọ̀ Mohbad bẹ̀rẹ̀. Mo ní, did any one of you ask question why Toun Onajobi, Iyabo Ojo and Princess, why they are not on talking terms again after the case of Baba Ijesha? What is going on? Why is nobody asking them that question? And you think these people are for truth? You think these people are really fighting any justice? Or some people just carry them to cover some things? I'm just asking question. I'm not assuming anything. I'm not putting anything out there. But I'm just asking a question. Kí ló fàjà wọn? Kí ló tàn sọ̀rọ̀ mọ́? Why are they fighting differently? Nígbà tí Ìyábọ̀ jáde, tán rí support tí Ìyábọ̀ ń sọ, tóun jáde, òun bẹ̀rẹ̀ sí ń lálàá, ó ń ju òkú ọ̀rọ̀ sí wọn. Ah, ah, gbogbo wa kọ́ la wà carried away with sentiment. Ẹ rí i pé tóun ti lay back lórí ọ̀rọ̀ yẹn, kò sọ̀rọ̀ mọ́. Ká ní tẹ́lẹ̀ ni, tóun náà yìí máa sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ láàrin wọn? Kí ló ṣẹlẹ̀? Èèyàn kan ò lè máa fàwọn èèyàn ṣe scapegoat. Tí nǹkan bá ṣẹlẹ̀, kẹ́ni ká máa analyze ẹ̀. Wọn ò lè máa fi àwọn èèyàn ṣe scapegoat. Kán máa gbé àwọn kan dìde lábẹ́ ẹlẹ̀. Kán máa rò wípé because wọ́n ní crowd, wọ́n náwọn followers, àwọn èèyàn máa ń gbọ́rọ̀ wọn, wọ́n máa ń pàtẹ́wọ́ fún wọn, kán máa wá use wọn tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀. Now, gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún kiri lórí ọ̀rọ̀ yìí, tẹ́ bú àwa tá à ń béèrè question, tá a ṣe ṣe abiyamọ, àmọ́ Mohbad rí, àmọ́ bàbá ẹ̀ rí, àmọ́ ìyá rí, àmọ́ Wùnmí rí, àmọ́ Naira Marley, àmọ́ Sam Larry, taná tún dárúkọ nínú case, àmọ́ any one of them. Èmi yìí gan sọ̀rọ̀, mo sọ̀rọ̀ Naira Marley. Mo ní Naira Marley lè má lọ, ó lè má ní ọwọ́ sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo ní ó lè jẹ́ wípé Naira Marley ní títí ẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ páwọn ìyá kan wọ́n máa ń ṣe àjò fún ọmọ kọ́mọ lè gòkè. Mo ní ẹ wo speed tí Naira Marley fi wà popular ní Nàìjíríà, bó ṣe wọ system Nàìjíríà lẹ́yìn tó ní case ní UK, ó wọ Nàìjíríà báyìí, ó dẹ̀ di popular person, ó di ẹni tó yẹ pé everybody, àwọn èèyàn, àwọn ọmọ tó ń gbọ́ràn láwọn ò gbọ́ràn mọ́, àwọn jẹ́ ọmọ Naira Marley, àwọn ṣe kinní kan. Èmi ò like orin ẹ̀ láti ilẹ̀. Mo ní ṣé kìí ṣe pé ìyá Naira Marley ó ṣe àájò popularity fọmọ ẹ̀ tó fẹ́ backfire?
Wípé bó ṣe gòkè ló ṣe máa sọ̀kalẹ̀. Mo sọ ń gbà yẹn. Tí n bá mọ Naira Marley rí, mi ní sọ bẹ́ẹ̀. Àti ẹ̀dúpẹ́ elémi gbowó lọ́wọ́ Naira Marley. Ẹni Darkman gbowó lọ́wọ́ ẹ̀ ìtòrò ń béèrè àwọn questions. But because irú èmi ti máa ń sọ fún yẹn, ẹ̀dẹ̀ rí mi àzẹ́lẹ́bi, ẹ̀ lè sọ pé mo gbowó lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ sọ ọwọ́ mi yìí tí ilé oge tó ge jẹ́, ó lè má tó. Ó tiẹ̀ tó, kò ṣẹ́kùn ni, ó dẹ̀ wà ókè, ó tẹ́ mi lọ́rùn, kò sí nǹkan tá a gbé sáwé wá sáyé, kò sí nǹkan tá a máa gbé lọ sọ́run. Ìgbà tán dá kínní, kí náà ń porúkọ ẹ̀, kínní aṣíwájú whatever whatever tán dálẹ̀, mo sọ fẹ́ni tó close mọ́ mi lórí kínní yìí, mo ní tán bá pín owó, màá gbà á, màá dẹ̀ pín lórí bí, màá dẹ̀ jẹ́ kán mọ̀. But unfortunately, bóyá wọ́n get mi, èmi náà lè rọra ń wo nǹkan tó ń ṣe, mo rọra kúrò ń bẹ̀. Mo ní tí n bá gbà, máa pín fáwọn èèyàn bí, torí ebi ń pa àwọn èèyàn Naija, ebi ń pa àwọn èèyàn. Tí n bá rí owó ìjọba tọ́nà ń pín owó, wọ́n ń fáwọn blogger, tí n bá rí gbà, àwọn tó ń wà lórí ibi náà máa benefit ẹ̀mí ò ní ná ₦1 nínú ẹ̀, torí mi ò ní jègùn mọ́yán. Ibi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé yìí, éèjì tí mo dẹ̀ dé yìí, tí mo bá rí òótọ́ tí mi ò lè sọ, ṣe big shame on me. Tá bá wí, àá kú, tá a bá wí, a máa kú. We want a better society. A máa rí nǹkan, a tún rí òótọ́ lẹ̀, à fight ẹ̀. A lot of things ní àwọn ọmọ yìí náà ń tojú bọ̀. Láwọn tó ń kọrin yìí náà, a lot of things náà ń tojú bọ̀ lórí wípé wọ́n á fún wọn condition is either you do it or you not be popular. Daddy Freeze sọ lórí show ẹ̀, ó ní ní radio station, ó lẹ́ni tó bá san pay làwọn play orin ẹ̀ jù. So it's a real hustle fáwọn náà, fáwọn tó ń kọrin. Àmọ́ tún wá ráwọn tó máa fi stringent terrible conditions sílẹ̀ fáwọn ẹni tó ń kọrin pé ó fẹ́ make waves, nǹkan báyìí ló máa bá wa ṣe, nǹkan báyìí, ṣó ready àti ṣe àbò ready àti ṣe. Ọlọ́run má jẹ́ ká gbọ́ ká bára àti èmi ò tiẹ̀ lè bára mi inú ìṣẹ́ mọ́ lágbára Ọlọ́run tọmọtọmọ. Òun la ṣe ń sọ fún majority yín pé ẹ tara mọ́ṣẹ́ yín. Offering, paying, offering, paying kìíní kan ò lè la anybody. Focus on your job and rescue yourself from poverty. Many people not be sínú poverty that today, gradually, step by step, they are better in life. Contentment is key in whatever we are doing. Once you have contentment, when you see the truth, you will speak it. It's when you don't have contentment, you will see lies. Or kẹ́rù máa bà ẹ́. Ipe tó bá sọ̀rọ̀. The worst ẹ máa ṣe, ẹ bring the page mi down. Ẹ dẹ̀ ṣe. The worst ẹ máa ṣe, ẹ ní share fídíò mi, kò kan yé. Ẹ share, ẹ share ẹ. Kánú unlock page mi. I just drop my videos and I go. Mo dẹ̀ rí mi àwọ̀ 80 something thousand, èmi àwọ̀ 100 and something thousand, èmi àwọ̀ 300 and kìíní kan thousand. Bó ṣe ń wọ mi kò yé mi. N bá ti ṣe ń tèmi, mò ń lọ nìyẹn. N bá ti lọ, ó lè jọ́ láǹsí, mo lè má ráyè. But tá a bá rí òótọ́, ẹ jẹ́ ká máa sọ. Ẹ má nítorí pé ẹjọ́ obìnrin. Ẹ má nítorí wípé obìnrin, ọkùnrin ti hurt yín. Ṣe bẹ́ẹ̀ lọ́mọ lọ́wọ́? Abẹ́ ẹ̀ lọ́mọ. Ṣẹ́yìn ò mọ̀ pé relationship sí is getting tougher and tougher by the day? Kẹ́mi sọ àwọn nǹkan kan, tẹ́ bá tiẹ̀ ní gbogbo nǹkan tó sọ kọ́ lóòótọ́ yẹn, Kẹ́mi fáìdà àbí kí ló lóun jẹ́ Olúnlọ́yọ̀, wípé ọmọ tí Naira Marley ẹmu tí Mohbad fẹ́, ọ̀dọ̀ àwọn Naira Marley ló wà tẹ́lẹ̀ kó tó lọ fẹ́. Tí Naira Marley bá máa ṣe, ó yẹ kó sue Ìyábọ̀ for defamation. Gistlover á ti mọ̀ pé ghost lòun, wọn lè rí sue. And it's so unfortunate wípé Gistlover, credibility ẹ̀, àmẹ́ni tó kún wà behind ẹ̀, because òun ló pe Ìyábọ̀ jáde. Àwọn kan dẹ̀ ń sọ pé ṣé Ìyábọ̀ ní Gistlover ni, kò tí ì yé àwa gan, because ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjì gèṣe gàtégàté. Báwo ló ṣe mọ story àwọn celebrities? Báwo ló ṣe mọ àṣírí àwọn celebrities? Ọjọ́ tí mo gbọ́ kinní yẹn, mo ní ẹ gbọ́, ọ̀rọ̀ yìí make sense o, ó make sense o, because báwo lẹni yìí ṣe mọ àṣírí àwọn tí wọ́n jẹ́ Gistlover, I mean tó ń jẹ́ celebrity? Báwo ló ṣe mọ̀ ọ́? Báwo ló ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn? Ẹni tó ń sọ̀rọ̀ wọn gbọ́dọ̀ jára wọn.
Ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì ṣe gàtégàté. Eégún àtiró jáde, èèyàn àtiró wọlé. Story mélòó dẹ̀ ló dẹ̀ ń gbé? Story celebrities ló ń gbé jù. Story celebrities nìkan ló ń gbé. Tó bá ti pariwo pariwo, á tún sá lọ. Ẹ ló tú ẹ̀tù ẹ̀tù ẹ̀ kinní kan kinní kan, àwọn kan ṣe kinní kan o. Then another thing, kí ló dé bó ṣe ń gbé story tó kò ever sọ̀rọ̀ Ìyábọ̀ àti Tonto Dikeh láìdá lóòótọ́? Ẹ farabalẹ̀, jẹ́ ká máa wo nǹkan. A máa lọ́kọ òun nìyábọ̀, ìyàwó òun nìyábọ̀, kinní kan nìyábọ̀. So nǹkan kan ń ṣẹlẹ̀, nǹkan kan ń ṣẹlẹ̀. Òótọ́ la fẹ́, àfẹ́ irọ́. Tẹ́ bá máa jà fún justice, ẹ jà good justice, ẹ jà the truth justice, ẹ jà the right justice. Ẹ má jẹ́ ká láìṣẹ̀ kó kú sípò ìkà. Ẹ má jẹ́ kẹ́ni tí ó ṣẹ̀ kó kú sípò ìkà. Títí wa nìyẹn. Torí ẹ irú Prime Boy tẹ́ so mọ́lẹ̀, tẹ́ ẹ fílẹ̀ látijọ́ yìí, kò tí ì yé wa, kò tí ì yé wa. Arámidé Máyégún, good welcome, my sister. Àgbàtà fẹ́ round up. So ǹgbà tí gbogbo update tá à ń rí sìn, bàbá Mohbad sọ̀rọ̀, ìyá Mohbad sọ̀rọ̀, oníkálukú ti sọ tiẹ̀. Kí lẹ rí sí gbogbo ẹ̀yin tẹ́ ń jà kiri? Kí lẹ rí sí? Lizzy Anjorin and Kemi Olunloyo has confirmed this. Ah, ó tiẹ̀ fẹ́ jọ bẹ́ẹ̀ náà, because báwo lẹni yẹn ṣe mọ story àwọn celebrity k'anybody tó gbọ́, òun ló máa sáré bá wa jù síta. Ẹ wá wò pé ṣé ni ìyá actress ni àbí báwo? Ṣactress ni? Àwọn ò fẹ́ rọ́, irọ́ là fẹ́, irọ́ là fẹ́. Káláìṣẹ̀ kó má kú sípò ẹni tó ṣẹ̀ gangan. Ojú ìwé ni o. Kó má kú sípò ẹni tí ó ẹni tó ṣẹ̀, ìyẹn là fẹ́. Ẹ dẹ̀ má pick justice. There are so many things tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó ń ṣẹlẹ̀. Ẹ àní gbóhùn yín náwọn yẹn. Àwọn yìí tó bá jẹ́ pé ó ní reason, ó nídìí ńláńlá, ìdí ràbàtà la máa ń bá yín bẹ̀. Àwọn yìí tó jẹ́ wípé ó dàbí pé bóyá nǹkan kan wà lábẹ́ ẹ̀ tó ń fẹ́ cover up la máa ń rí yín níbẹ̀. Àní rí yín ní every justice níbí yìí. Àwọn celebrity tó bá ti dé nǹkan aláriwo, gbogbo wọn á dìde, àgbọ́ tán máa sọ̀rọ̀. Tẹ bá lẹ́yìn fight fún justice, ẹ fight fún gbogbo justice. À ń gbọ́ nǹkan tí everybody ti ń sọ ń sìn àti ìgbọ́ ti Wùnmí. Ọjọ́ tọ́lọ́pàá sọ̀rọ̀ náà, wọn ò sọ pé Wùnmí báyàwó ẹ̀jà àmì ó bọ́kọ ẹ̀jà. Prime Boy ó ló bọ́kọ ẹ̀jà, àgbọ́ látọ̀dọ̀ ọlọ́pàá ó bọ́kọ ẹ̀jà. Nǹkan tó pamọ́ ó hàn sẹ́lẹ̀dá, ó hàn sẹ́lẹ̀dá Mohbad tó ti lọ, ó dẹ̀ wọ̀n sí ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ ò lè lóhùn mọ̀ pọ́kọ òun là nǹkan kan já. Thank you, Aramide. A lóhùn ló gun lọ́bẹ̀ẹ́ pa, àníyàwó ló fún lọ́rùn, àníyàwó ló ṣe kíni, but there are so many things tí ọmọ yẹn ti máa share pẹ̀lú ìyàwó ẹ̀ tó jẹ́ bí àṣírí. Ooo, ṣẹ́rí, somebody said bá mi ṣe. Mo rí màmá bá mi ṣe o, mo rí màmá case màmá bá mi ṣe ní last week. Ìyẹn náà wà ń bẹ̀. Àyẹ̀yìn people yẹn lóhùn jùrú àwa lọ. Èmi nínú yín, you have over 10 million followers.